Sọ di madu a ní al'an ẹjá ibẹ̀. Kí la ṣe yẹn? Ìdáàl. Torí a ṣe ìdáàlù hamzatul wasli sí aliful maddi tó jọ ìran haraka tí hamza ìgbà wọ́n, which is fatha. Àbí ọ̀nà ẹlẹ́ẹ̀kejì ọ̀nà ni at-tashil ká ní al'an ẹjá ibẹ̀. Al'ana. Al'ana. So ó ní a máa rí inú bòmí tó bá fẹ́ àmì rẹ̀, òun náà nílé wọ́n ṣe báyìí fún wa, wọ́n rọra fi ródóródó báyìí, dot ródó báyìí, wọ́n wà dot yẹn kò wá ní wọ́n kún láàrin. Eléyìí ni dot, òun ní àmì kí ni tẹ̀síìl ní. So ẹlẹ́ẹ̀kẹta òun náà ní kẹ́límà Allahu khairun. A ní kí ni bá ṣe ṣe fún aláwọ̀ kan náà ṣe fẹ́ ẹlẹ́ẹ̀kejì Allah, Allah ẹ̀yà bíbẹ̀. Sẹlẹ̀kejì náà ni tẹ̀síìl Allah ẹ̀yà bíbẹ̀. Allah. So ẹ má jẹ́ ṣe tàkíkẹ́, ẹ má jẹ́ ní Allah, kìí ṣe Allah, Allahu. Allahu. So eléyìí ni bá a ṣe ṣe kíni tí hamzatul wasli bá wọlé tọ́ hamzatul kíni, hamzatul qati bá wọlé tọ́ hamzatul wasli, tí hamzatul wasli yẹn sì ṣe kíni tó sì jẹ́ márífà. So eléyìí jẹ́ àlàyé wa ní ṣókí lórí àwọn eléyìí. Bí nílẹ̀ ta'ala lórí àwọn tá a tún máa ṣàlàyé, a tún lọ sí orí alwaqfu ala awakhir al-kalimi bi idhnillahi ta'ala an qarib. Naam, alhamdulillah. Ibi tá a tún tẹ̀síwájú náà ni alwaqfu ala awakhir al-kalimi. Alwaqfu ala awakhir al-kalimi. So pé báwo la ṣe ń dúró tí yẹn bá fẹ́ dúró lórí kíní ìgbẹ̀yìn ọ̀rọ̀. So tá bá ti ń sọ̀rọ̀ alwaqfu ala awakhir al-kalimi níbi Qur'an, a máa sọ̀rọ̀ lórí kíní ar-rawmu àti kíní aláwọ̀kọ́ àti kíní al-ishmam. So ìmí tí wọ́n tó máa ń sọ̀rọ̀ ń pa rẹ̀ lọ́ndà this ó fara pẹ́lẹ́ yìí náà ni wọ́n ń pè ní kíní ikhtilas, but it's just a sub, wọ́n fara al-ikhtilas. So but majorly náà ni ar-rawmu àti kíní al-ishmam, ar-rawmu àti kíní al-ishmam. So kí náà ń pè ní ar-rawmu, kí náà sì ń pè ní kíní ishmam? Ìta ń pè ní ar-rawmu náà ni huwa khafdu sawti inda al-waqfi ala ad-dammati aw al-kasrati bihaythu yadhhabu mu'dhamu sawtihima. Òun náà ni kí dúró, kíyàn jẹ́ kí ohun, kíyàn jẹ́ kó ohun wọlé, kó ohun yóò má wà loud, kó má wà loud, kó má wà kí ẹni tó wà nítòsí yín ó jẹ́ pé agídí ni ó ṣe kí ni ohun yẹn ó pamọ́, ó wọlẹ̀, tẹ́ pé ẹni tó wà nítòsí yín agídí wàhálà ni ó fi ṣe kí ni ó fi gbọ́rọ̀ yẹn, tẹ́ pé oyin pé èyí tó máa lọ níbi haraka yẹn, ohun yẹn ó máa pọ̀ ju èyí tí àwọn yẹn máa ṣe kí ni máa gbọ́ lọ. Eléyìí sì máa ń ṣẹlẹ̀ níbi kí ni kẹsìrọ̀ àti dọ́mọ̀ gẹ́gẹ́ bá ṣẹlẹ̀ ṣàlàyé náà. Kóhun yẹn ó ṣe kí ni, kóhun ó pamọ́, kóhun ó wọlẹ̀, kóhun káwọn yẹn máa wà gbọ́ ohun yẹn dáadáa, dípò yí pé èyí tó máa lọ́nu haraka haraka yẹn ni. For example sí ni nasta'in, nasta'in. So ọ̀nà méjì alákọ̀ọ́ náà, ọ̀nà tá a fi lè dúró lórí ọ̀rọ̀ yìí sí ẹgbẹ́ tó mà ní ẹjá mú tí kẹsọ̀ náà wá. Máàlìkì kẹsọ̀. So ọ̀nà aláwọ̀kọ́ tá a fi lè dúró lórí eléyìí òun ni kí ni àrọ́wù. Àrọ́wù ni ká pè é, ká mọ̀ pé fúlì bó tẹ̀ yẹ kí ó yẹ ká discuss, ó yẹ ká ti padà discuss gẹ́gẹ́ bá ti ṣàlàyé fún wa náà pé ìtìmọ́mù harakat, but bí ńlá padà ṣàlàyé yẹn náà. Ká dúró pẹ̀lú aṣàlàyé fún wa pé àrọ́wù ni ká pè nǹkan, ká dá Báwọn àfáà mi sì sọ ní pé ká dá haraka tí ara fi gbà, like dọ́mà àti kẹsọ̀, ká dá sọ́nà mélòó? Sọ́nà mẹ́ta. Ká wá pé ọ̀nà kan nú ẹ̀ láti ṣe àgbé tabakọ̀ ọ̀nà kan nú ẹ̀, ọ̀nà mélòó ló lọ yẹn? Méjì. Ó mì pé èyí tí ó tá a pè ó pọ̀ ju èyí tá a ṣe kí ni tá a pè lọ. Àwọn afáà mi sọ bẹ́ẹ̀. Àwọn afáà mi wọ́n sì fún ní wọ́n fún ní portion, wọ́n ratio rẹ̀. Wọ́n ní pé ká pé haraka kí èyí tó jẹ́ pé èyí tá a pè nínú haraka yẹn ó kéré sí èyí tó ṣe kí ni tó lọ sí ẹni tí wọ́n fún ní tahdid. Náà so eléyìí ní bùkátà sí kárí bá ṣe ṣe kí ni, kárí bá ṣe pé, torí pé èèyàn ò kí gẹ́ẹ̀tì rẹ̀. So gẹ́gẹ́ bí àpẹẹrẹ, Allah subhanahu wa ta'ala sọ pé iyyaka na'budu wa iyyaka nasta'in. A lè dúró pẹ̀lú sùkún lórí ẹ̀, ìyẹn it is normal. Ìbá àgbà fatia o, ìbá àgbà kẹsìrọ̀, ìbá àgbà dọ́mà. Náà pọ̀tọ́ bá ti sọ̀rọ̀ nípa tó gba dọ́mà, a lè dúró pẹ̀lú kíni? A lè dúró pẹ̀lú sùkún. So a lè tún lè dúró pẹ̀lú arọ́m. Bó la ṣe dúró pẹ̀lú arọ́m? Iyyaka na'budu wa iyyaka nasta'inu. Nasta'inu. Ordinarily, tá a bá fẹ́ ṣe ìtìmáàmù haraka gẹ́gẹ́ bá a ṣe gbọ́ la ṣe pé dọ́mà, one of the things ká state ẹ̀ ń bí categorically, because tíyàn bá ti yé yìí mọ̀ pé kò ní yéèyàn, because tó bá yẹ pé bẹ́ẹ̀ náà lẹ́yìn ṣe ń pè dọ́mà tẹ́lẹ̀ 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 náà, so kò ní yéèyàn. But tíyàn bá ti understand the principle ìtìmáàmù perfection haraka fully, eléyìí ó yéèyàn. So eléyìí ó dínkù sí kíni tọ̀hún. Number one ni pé dọ́mà, asọ̀fún pé táwọn fẹ́ pé dọ́mà wasatu akúsọ̀ lisan wa, kí ni ó ṣẹlẹ̀ sí? Yóò gbé sókè. Kí ni ó ṣẹlẹ̀ sí ẹnu wa, ètè wa méjèèjì? Aṣùjọ. So kò ní sí yẹn níbi kí ni àrọ́ọ̀mù. Let's assume ká fẹ́ pé kí ni a fẹ́, kò ní sí yẹn bí àrọ́ọ̀mù. Let's assume ká fẹ́ máa ká kí lọ iyyaka na'bu na'bu na'bu, akànṣe ìdìmọ́mù ṣẹ̀fàdé ni a ṣe irtifa'u aqsa lisan. So gbogbo méjèèjì yóò wà bẹ́ẹ̀. Iyyaka na'bu bu ha, iyyaka na'budu wa iyyaka nasta'in. Nasta'in tí kẹsìrọ̀ nìyẹn. Bó wọ́n láti wá ṣe. So eléyìí yóò wá dínkù, a ní fún, a ní ṣù ìtìjọ́, a sì ní ṣe irtifa'u. So eléyìí ti mí pé kò wà perfect, a kò a perfect ẹ̀. Iyyaka na'budu wa iyyaka nasta'inu.